Àgbà kó wá kọ́gbọ́n. Arábù Ìṣọ̀lá ló tún gbé. Omi ọgbọ́n lè tó. Ọ̀rẹ́ kó pọ̀ rẹ̀ rẹ̀ kó wá kọ́gbọ́n. Àbúrò kò pẹ̀gbọ́n kó wá kọ́gbọ́n. Kí gbogbo ẹbí jókòó kí wọ́n kọ́gbọ́n. Omi ọgbọ́n lè tó yìí o. Mègídá àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ dé.
Ẹ̀kẹ́ òkò má jẹ́ lóko àwa. Bàbá bẹ́ẹ̀ ọ̀rọ̀ ní bàbá bẹ́ẹ̀ kẹ̀kẹ́ kò má jẹ́ lóko àwa. Bàbá bẹ́ẹ̀ kẹ̀kẹ́ òkò má jẹ́ lóko àwa o. Bàbá bẹ́ẹ̀.
Báfẹ́fẹ́ bá ń fẹ́ kẹ́yẹkẹ́yẹ kó má jẹ́ lóko àwa, a tún ti dé.
Adé náà ni.
Adé sórí ètò lónìí.
Àwa gẹ́gẹ́ làwa, àwọn ò ní fẹ́ lòmíì ké wá láéláé.
Ìyé èrúwà èní lè ní jẹ́ ẹni
Ń gbọ́. ẹni abẹ lọ́wẹ̀.
Ọpẹ́ ńlá pàtàkì fọlọ́wọ́n ọba Elédùmarè, ọpẹ́ ńlá kàǹkàkàǹkà ọba àwa ọkùnrin ayé.
Ọpẹ́ ńlá kàǹkà fẹ́lẹ́dùmarè, ọba gbogbo àwọn obìnrin ayé, ọba tó kẹ̀dá gbogbo wa, ọba tẹ́nìkan ò lè dá, ọba tọ́rẹ́ wa ń kẹ́, ọba tá àtọ́ lọ gíyìn fún lọ́jọ́ ìkẹyìn.
Kábíyèsí Elédùmarè.
Ọba náà ni ọmọ ajẹ́ títí ayé.
ọba Àná, ọba èní, ọba tọ́ba ayé kankan ò lè fọwọ́ rọ́tì sẹ́yìn láì ní kàbùkù. Barrister, mò ń gbádùn ẹ.
Torí pé olókùn róhùn ló lòdù kò sáyọ.
Dẹ́kun kéèyàn má màá ṣiṣẹ́ mi náà.
Kí ni?
Ah, irú rádaràda kí a wá lè nì.
Kí má sì mọ́.
Dẹ́kun o, má kàánà mi o.
Ẹ̀rù kòró bà.
Ah, má tọ̀jọ́ jẹ́ mi ìmọ̀ ẹ̀yọkàn náà ni o. Ah, èmi ọ̀sán kò ń báyìí o.
Ìyẹn ò ní àmà sìn.
Ah, ah.
Mo ti lò bomú.
Ah, irọ́ o, gègé ni ọ̀kẹ́lẹ̀ o, ẹnìkan má kó bá mi o. Ọmọ bẹ́ẹ̀ náà lé o.
Wọ́n ti ní a máa lò bomú, ká dẹ̀ ti jìnnà síra wa. Kò sí, a lè sìn, a lè wúkọ́, ká ṣáà ti lò bomú.
Ah, ẹ dẹ́kun, ẹ kàánà mi o, ẹ ní ìdààmú o.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ kéékèèké tẹ̀ ń gbóhùn wa lénìí. Mo kí ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin ọ̀ṣọ́rọ̀ ọkùnrin àgbàlagbà, bákan náà ẹ̀yin ọ̀ṣọ́rọ̀ obìnrin àgbàlagbà, pàápàá jùlọ gbogbo ọkùnrin pátá ayé mo kí yín, gbogbo obìnrin ayé pátá mo kí yín o. Ẹ̀mí wàá mọ̀ bóyá àwọn aláfojúdi ní àwọn tó ń fẹ́ kí.
Tówe bá kúkú jòwe èèyàn téèyàn ò bá lè dáhùn, ẹ̀rù ìjà náà ní bà yẹn, àti pé gan-an láláfojúdi ó ti kọkùnrin báyìí, ọtọ́ ti kóbìnrin ta lọ́tọ̀kùn tó fẹ́ kí gan kọ ṣàlàyé kí n gbọ́.
Àwọn ọ̀rẹ́ rẹ̀ ńkọ́?
Àwọn wo lè nì?
Ó mọ̀ pé lẹ́yìn ọkùnrin àtobìnrin, àwọn àjọ̀nú ló kàn.
Mègídá, ọtọ́ ti dé kí ọtọ́ ti bẹ̀rẹ̀ múra sí.
Olókùn róhùn ló lòhùn kò sáyọ tó máa bá kó kéèké.
Ẹ kú léjàre ẹ̀yin èèyàn mi. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ olórin wa Alhaji Àgbà, Alhaji Dr. Sikiru Ayinde Barrister MFR. Bàbá wa wọ́n ní tó ní ìrèsè bá kọ̀ tí ò fi gbá mọ́, èyí tó ti fi sílẹ̀ kò lè parun láéláé.
Bẹ́ẹ̀ ni, kò ní í parun.
A dúpẹ́ lọ́wọ́ àwọn Alhaji Àgbà, ohun náà tó ti fi sílẹ̀ kò ní bàjẹ́ láéláé.
Àkẹ́ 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 Èdùmàrè.
Ẹ gbádùn wa lónìí.
Bẹ́ẹ̀ bó ti ń gbádùn sìgá nìyí ni.
Omi ọgbọ́n lètò.
Ètò lomi ọgbọ́n.
Balùwẹ̀ tó lóhun lómi ní ilẹ̀ tó kún.
Ẹ káàbọ̀ sórí ètò, àwọn ọ̀rẹ́ yín,
Kò má lè lómi ní ilẹ̀ tó
olólùfẹ́ yín, àyànfẹ́ yín, àwa àbúrò yín, Ìlọ̀ Abíọ́dún, tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Arabu Ṣọlá Megida, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ káfàtà akúrúmáṣe yànjẹ ọkọ làbákẹ́ méjì pọ̀, ọ̀rọ̀ bábọ̀ ọ̀rọ̀, ábí ọ̀rọ̀ gbangba, ábí ọ̀rọ̀ yànmọ̀kàn, ábí ọ̀rọ̀ kàǹkà. Èmi gangan náà lọ̀rọ̀. Mo ru ọ̀rọ̀ sórí, mo fa ọ̀rọ̀ ní tẹ̀ǹtẹ̀, mo wá gbé ọ̀rọ̀ pọ̀ sẹ́yìn ní tepọ́n. Ọ̀rọ̀ gangan ló wá mú mi tẹ̀ kọ̀kọ̀rọ̀. Èmi náà kúkú ni. Èmi ọmọ abẹ́rẹ́ mẹ́ta ìṣàgá, ọ̀kan kọ́ ọ̀kan nù, ọ̀kan tó kù lábẹ́rẹ́ gba aṣọ nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ ọmọ Yẹ́sùfù bá ń gbóṣe ìlò ládòdò nípínlẹ̀ Ògùn. Àníyàn láyé, àní bàbá Ọlọ́run. Èmi lọ́mọ ìmáàmù àgbà, àrólé kan ṣoṣo tí ń bẹ lágbàáyé. Mi mọ́ tẹ́nì kejì mi o, èmi mo mọ̀.
Àti ẹ̀wà kẹ̀kẹ́ kéèkì náà lọ́wọ́ àtọ́gùn lọ gbẹ̀nẹ̀gbẹ̀nẹ̀ bí okùn tòbí báyìí. Ah, Ọ̀dà gbogbo èèyàn mi ń bẹ̀. Ẹ kú ilé báyìí náà làákàrà alé, ẹ káàbọ̀ sí làákàrà oko. Èèkọ́ tèmi ni Ọláyẹmí Kọdìrì tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Ìyé Èrúwà. Mo lé mi gẹ́gẹ́ lọ́mọ onírọ̀ ọmọ òbélé mi lọ́mọ onírọ̀ ọmọ òbélé wọn lè délé onírọ̀ kí n má fẹ́ ja jẹun. Kéékèèké onírọ̀ odò làwọn ń gbọ́, àwọn àgbààgbà onírọ̀ odò làwọn ń gbọ́. Mo lé mi gẹ́gẹ́ lọ́mọ àríjà gbóngbó tí ń jáná ẹ̀ lérí. Ẹni tó bá bímọ fún wa làálùpàá lé bàbá tó bí mi lọ́mọ. Káàbọ̀.
Ṣé o gbọ́ wọn aláìmoore? Ẹni tó bá bímọ fún yín lẹ́yìn ń lù pa.
Nígbà tóbìnrin bá pọ̀.
Yẹ́rọ̀kùn fi mọ́. Àgọ́ yìí ṣẹ̀gbẹ́ ọ̀dà ló.
Ìyá Èrúwà, Omi ọgbọ́n tèmi.
Ẹ́. Ẹ káàbù mọ̀.
Kódà yóò lágbára.
Yóò bu àyà.
Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ sí ní bomi ọgbọ́n òun, ẹ jẹ́ ká yà lọ́dọ̀ Táyé Mayati.
Dodo nílé ayé o. Sùúrù ṣàgbà dodo nílé ayé. Wà pẹ̀lẹ́ láfínì láwùjọ. Wà pẹ̀lẹ́ láfínì láwùjọ o. Sùúrù ṣàgbà dodo nílé ayé.
Ìtẹ́lọ́rùn bàbá ìwà o. Ìdẹ̀ra ànábì ìtẹ́lọ́rùn bàbá ìwà o. Béèyàn bá ní tẹ́lọ́rùn, ohun gbogbo ló kúkú ní. Ìtẹ́lọ́rùn bàbá ìwà o.
Ìwà rẹ̀ ò sunwọ̀n, ó wá ló mọ́ o.
Ìyá Èrúwà.
Ń dán lóhùn.
Kódà Táyé Mayati, bó bá ń woṣẹ́ yóò máa jẹun.
Wàhálà yọ ọmọ arírin.
Mi ì bá tiẹ̀ gbà nímọ̀ràn kó má kọrin mọ́, kó yá kó máa woṣẹ́. Ìtòrò omi ọgbọ́n tòní tá a fúnra wa mu, ohun tó dálé lórí gan-an ní Táyé Mayati fi bá wa sọ̀rọ̀.
Ẹ̀ẹ́, sùúrù.
Ẹ wá farabalẹ̀ wá gbọ́.
Kò sí wàhálà.
Arábìnrin kan máa ní.
Kí ló ké?
Ilé ọkọ ló wà o. Lóòótọ́ wọn ò tálákà, wọn ò kúṣẹ̀ẹ́, wọn ò dẹ̀ lówó lọ́wọ́.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, táwọn sáà ń jẹun.
Wọ́n ń jẹun.
Ó dáa bẹ́ẹ̀ ni.
Tọ̀sán lè má bàtà lẹ́ o. Wọ́n ṣà ń dọ́gbọ́n ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ọmọ mẹ́ta ni wọ́n bí. Àkọ́bí wọn obìnrin, ìyẹn ń jẹ́ Títí, ìyẹn jẹ́ ọmọ ọdún 19.
Ọlọ́run ó bá wọn wò ó.
Àmì àṣẹ. Ìkejì ọmọ ọdún 15. Kí n lè gé kéékèèké.
Ẹ kéékèèké náà ni.
Ìkẹta ló kéré jù, ọmọ ọdún 7 péré ni.
Àwọn tàbí amọ́ pọ̀.
Wọ́n dẹ̀ ń jọ ń yí gbogbo ẹ̀ mọ́, wọ́n ń yí gbogbo ẹ̀ mọ́. Ọjọ́ rírí jẹ, ọjọ́ àìrí jẹ, ṣùgbọ́n ọkọ yìí náà nú ẹ̀ kò fi ọ̀rọ̀ ẹ̀ ṣeré rárá.
Ókè yẹn.
Ó ń ṣojúṣe bọ́lọ́run bá ṣe fún lágbára mọ́.
Àbí ẹ̀ olóhùn.
Kí ló wá ṣẹlẹ̀?
Láyéláyé ètè ló máa ro èèyàn bẹ̀ tó ní màgí. Alájọgbé ará àdúgbò ni wọ́n máa wí o. Ṣé lágbájá daṣọ́dún ni wàá ṣèyàn ní? Ìwà rẹ̀ òṣùwọ̀n ó wá ló mọ́. Fìyẹn sílẹ̀ káwọn ayé ròyìn. Fìyẹn sílẹ̀ káwọn ayé ròyìn. Iyọ̀ kì í lè ra ìlọbẹ̀ láyéláyé. Ètè ló máa ro èèyàn bẹ̀ tó ní màgí. Alájọgbé ará àdúgbò ni wọ́n máa wí o. Ṣé lágbájá daṣọ́dún.
Ó ṣe Táyé Mayati, kódà oríkórin yìí ó dẹ̀ ń dùn mọ́ mi.
Ọ̀dàn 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 gẹ́gẹ́.
Omi ọgbọ́n tèmi, gẹ́gẹ́ bí mo ti ń bá bọ̀, ìyá yìí máa pèrò pọ̀ o. Arábìnrin yìí ó pa èrò pọ̀, ló bá ní àbí kóun tiẹ̀ lọ gba owó gbé kinní lé láńtà. Ẹ ti mọ̀.
Gbọ́mọlé láǹtà mà ní ni.
Wọ́n ló sọ bẹ́ẹ̀ hàn. Ló bá lọ gbà á.
Lọ́ba tán.
Kí ló fẹ́ fìyẹn ṣe? Ọkọ ẹ̀ ní rárá o, kò gbọ́dọ̀ gbà, òun ò fún nígbà láàyè láti gbà rárá rárá. Ọkọ ń sọ fún yín pé ojú tó ń pọ́n ẹṣin kì í ṣàpọ́n kù.
Bẹ́ẹ̀ ni, àpọ́nlà ni, àpọ́nlà ni.
Kì ní sùúrù, má gbowó gbọ́mọlé láǹtà, ó ṣáà ní òun fẹ́ gbà.
Owó ni ò tiẹ̀ dá náà.
Ló bá lọ gbà ó. Ló bá gbowó yìí. Ó béèrè pé ló máa dá padà lọ́sọ̀ọ̀sẹ̀.
Èló ni wọ́n máa san?
₦4,000. Àpò mélòó nìyẹn?
Èmi ọmọ yìí táwọn ń pè lápò ọ̀tọ̀ powó náà ni ọ̀sọ́.
Ló bá ń dá 4,000 padà lọ́sọ̀ọ̀sẹ̀. ₦4,000.
Mo ní ó ti máa wá kẹ́ni.
Kí ló fi owó yìí ṣe? Arábìnrin yìí bá máa lọ pa èrò pọ̀, ló bá gba ìsọ̀ àwọn oní fúláwà lọ, ló bá ra fúláwà, ó ra ṣúgà, ó ra ayọ̀, ó ra baking powder tí wọ́n fi ń po nǹkan pọ̀.
Ọba tán. Àyè òdì pọ̀pọ̀ fún.
Ó tún ó rò òróró, ó ra ẹja òkú èkó, ó ra bọ́tà, ó ra àlùbọ́sà.
Lọ́ba tán. Owó bá À ń kin, à ń kin.
Ṣé ẹ̀ ṣí bó ṣe ra gbogbo ẹ̀ pọ̀? Ló bá pa gbogbo ẹ̀ pọ̀, ló bá pò pọ̀, ló bá sọ di meat pie tó ń tà.
Tó èmi tẹ̀ tó ń ké bí pọ̀pọ̀ fún ni.
Ló bá ń kiri ẹ̀ lọ sọ́jà o. Ṣé ẹ mọ̀, ọkọ ń sọ pé ní sùúrù, ní sùúrù, tí èèyàn bá wà nínú oòrùn títí bó pẹ́ títí ibòji máa bá ń bẹ.
Bẹ́ẹ̀ ni.
Onírọ̀ o, ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀. Ṣé ó rówó ọ̀hún sọ padà bí òrówó sọ padà?
À ń bọ̀.
Ṣèdájọ́ olówó ó di ẹ̀wọ̀n bẹ̀rẹ̀ o. Ìtàn ìkọ́ wa pé o, ó dá ká ní ìṣòro gbogbo nǹkan tá a bá ní.
Ó dàbí kéèyàn máa jó ní ọkùnrin gẹ́ni o.
Kódà
Àwọn kọrin gẹ́ni.
Táyé Mayati, àmì ni ẹ.
Àmì fún gbogbo Yewa, àmì fún gbogbo Ogun State, àmì fún gbogbo Federation Nàìjíríà.
A bẹ̀rẹ̀ Àpọ́nlé yìí náà pọ̀, àwa náà lólórin lọ́dọ̀ tiwa ní àwọn morin kan.
Ayé máa yá tì. Abẹ́ẹ̀gbọ́, ó máa ń gbé àwọn meat pie, ó ń gbé lọ sọ́jà o, ó dẹ̀ ń ta wàràwàrà. Ìgbé ayé ẹ̀ máa yí padà lóòótọ́.
Ee, abẹ́rẹ́ ké Elédùmarè.
Ló bá bẹ̀rẹ̀ sí ní fọkọ sí yẹyẹ. Ọkọ ní ò bá lówó jù bẹ́ẹ̀ lọ, àní inú mi ò dùn sí ohun tó lọ rà yìí sẹ́, owó tó lọ gbà yìí, inú mi ò dùn sí. Ó ní jẹ́ bóun ni oúnjẹ tuntun yàtọ̀, àwọn tí ń jẹun déédé, oúnjẹ mẹ́ta lọ déédé, àtúnra kan wálé fún àwọn ọmọ ẹ̀.
Abẹ́rẹ́.
Kí má bá òpó lọ sílé olóró púpọ̀. Ó máa kú owó ọ̀sẹ̀ 5 kí obìnrin yìí rí san padà o. Wọ́n ti náwó tán, wọ́n ti nírè mọ́.
Ọba tán.
Náà bá rówó san padà mọ́.
Ah, ńgbà tó tán wá kùn díẹ̀.
Ọ̀sẹ̀ 5 péré ló kù o.
Oh.
Ọ̀sẹ̀ kìíní lọ nínú ọ̀sẹ̀ 5, kò rówó san. Ọ̀sẹ̀ kejì tún lọ nínú ọ̀sẹ̀ 5, ó di ₦8,000 tí wọ́n fẹ́ dá padà tí ò rí dá padà.
Ee, ogun afinitẹ̀sí.
8,000. Obìnrin yóò wá gbélé, kò gbọ́nà mọ́.
Lọ́ba tán.
Oúnjẹ ò tún lọ déédéé mọ́.
Wàhálà bá tán dé.
Wàhálà wá ṣẹlẹ̀. Lóbìnrin bá ní kí lòun fẹ́ ṣe báyìí, kò lè sun wọ́ra, kó jókòó, kò lè jókòó wọ́ra.
Bẹ́ẹ̀ ni, owó kọ́múlé láǹtà.
Kò dẹ̀ tó béèrè lọ́wọ́ ọkọ ẹ̀.
Níbo?
Ọkọ tiẹ̀ tètè mọ̀ pé jàǹbá ti bá. Ọkọ tètè mọ̀ nítorí pé ńgbà tó ojú tó fi ń wò tẹ́lẹ̀ pé ó ti ń dáa fún kó ṣáà sàn padà lọ́kọ́ ń bá abẹ lọ́wọ́n ẹ̀ lé lórí. Ọkọ yóò dẹ̀ dá ojúṣe ẹ̀ dúró nínú ilé, ń fún lówó oúnjẹ déédéé bó ti tọ́ àti bó ti yẹ.
Ọkùnrin dáadáa ni.
Yéèrúwà, kí ló wá ṣẹlẹ̀?
Èmi ọmọ.
Wàhálà ṣẹlẹ̀ lẹ́yìn Òkè.
Ah, wàhálà bá tán dé.
Ṣé mọ̀ pé gbogbo nǹkan ṣá ni owó ṣe tán? Lọ́kọ ìyàwó bá fárígá o, ìdẹ̀ra ọlọ́wọ́ tàyàwó owó. Ẹ wá wo pọ́nrún lá.
Yéèrúwà, kí n má fa ọ̀rọ̀ mi gùn nítorí àsìkò.
Bẹ́ẹ̀ ni.
Omi ọgbọ́n tèní, ẹni tí ò bá gbọ́ omi ọgbọ́n tèní.
Ọ̀sán kẹ́nà.
Ọ̀sán kan nù.
Ọ̀sán kẹ́nà.
Ọ̀sán kan nù. Kò pẹ́ kò jìnnà bí tó ní ó ti rìn kọ́lọ́kọ́lọ́ ló bá rìn délé báwọn olóòtú gbọ́múlé láǹtà bọ́ ṣe yọ lókèrè ni.
Ah, ń bọ̀ wá kẹrù ni.
Àbúrò náà ti gbà rí.
Nkẹ́ kí làwọn wá gbà ẹ wọ́n gbà ní ẹlẹ́ẹ̀kẹ́.
Ẹ wọn ò kẹ́rù tiẹ̀ yá.
Ah, kódà tẹlifí Kẹ̀mí bẹ́ẹ̀ náà lé wọn nísìn.
Wọn ò tiẹ̀ mọ́ tọ́lẹ̀tì.
Ah, òórùn yìí tọ́pọ̀.
Lóbìnrin bá ní yé wàhálà dé, òpin ayé dé fóun báyìí, irú wàhálà ò lélẹ́yìí? Ah, ìwọ ń tọpin ayé tó dé fún ẹ ní, ah, kí ló máa ṣe o? Ló bá pa èrò pọ̀ lójú ẹsẹ̀, ó ní títí ìyẹn àkọ́bí ọmọ ẹni o, ó ní yá tẹ̀lé mi tẹ̀lé mi, wá lọ já òwú, ìyẹn cotton wool, wá lọ fi sí mi nímú, kó fi sí mi létí, kó fi sí mi lẹ́nu, kó wá dájọ́ bò mí, kó wá dájọ́ bò mí.
Yọ parẹ́ ní ní.
Táwọn ará ilé wọn pé kí ló ṣẹlẹ̀, ìwọ ní dájọ́ bò ó ní, ah, tí wọ́n bá ti dé ní ìsìn tí wọ́n rí pé òun ti kú, wọ́n á ya fọ́tò tòun, wọ́n gbàgbé wọlé, ọkàn wọn á balẹ̀. Màmá yẹn ní ah, má ṣe, obìnrin yẹn bá sọ̀rọ̀, má ṣe, ah, má ṣe léyìí. Ó ní àníjẹ́ ń lọ ṣe kọ́kọ́ mi tiẹ̀ balẹ̀. Náà bá kóra wọn wọlé, kí ló ṣẹlẹ̀?
Kò yé mi náà ni. Ah, ọgbọ́n kọ́gbọ́n.
Ní báyìí.
Àwọn tí dòde. Àwọn tí dòde. Àlìkí máa dòde. Àwọn tí dòde. Ṣé fẹ́ ra lẹ́sìn ni? Àwọn tí dòde. Ṣé fẹ́ ra àǹkárá? Àwọn tí dòde. Ṣé fẹ́ ra gíní ni? Àwọn tí dòde. Ṣé fẹ́ ra jàlábíà? Àwọn tí dòde. Ṣé fẹ́ ra báyà ni o? Àwọn tí dòde. Ṣé fẹ́ ra ìjábù? Àwọn tí dòde. Àlìkí máa ní ẹ lọ ò ẹ́. Àlìkí máa ní ẹ lọ ò wá. Oríṣiríṣi aṣọ tó jojúlówó. Àlìkí máa ní ẹ lọ ò ẹ́. Àlìkí máa ní ẹ lọ ò wá. Oríṣiríṣi aṣọ tó jojúlówó. Aṣọ alárídé kí gbogbo aṣọ wẹ́wẹ́wẹ́ bìlà lórí àtẹ. Al-Hikmah Fabrics and Modest Wear ni wọ́n ń ta aṣọ tó jẹ́ ojúlówó. Aṣọ tó jẹ́ tì ní gbèsè, bó jẹ́ tilẹ̀ yìí àbí tòkè òkun. Al-Hikmah Fabrics and Modest Wear ni ẹ máa ń lọ. Wọ́n ń ta jàlábíà bó jẹ́ tọkùnrin bó jẹ́ tobìnrin. Àǹkárá lẹ́yìn fẹ̀rà ni àbí lèsì bó sì jẹ́ gíní. English plain and pattern, Ankara plain and pattern. Abáyà náà ò gbẹ̀yìn rárá. Ìjábọ̀ láti Malaysia ńkọ́. Olú iléeṣẹ́ wọn wà ní kìlómítà 34 Lagos Abẹ́òkúta Expressway, Amj bus stop, Lálákùkọ nílùú Èkó. Ṣaṣọ tẹ́ ẹ fẹ́ wọ̀ lọ síbi ìyàwó ni àbẹ́ èyí tẹ́ fẹ́ wọ̀ lọ àsálàtù, bó sì jẹ́ èyí tẹ́ fẹ́ lọ wọ̀ fún ìkómọ ni. Màmá bàbá o, àǹtí bọ̀dá o, ẹ tara.
Ṣàṣà kẹ́ ẹ máa lọ sólù ilé iṣẹ́ wọn. Ohun tẹ̀ ń wá lọ ṣòkòtò ó wà lápò ṣòkòtò yín. Ẹ kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08186725665 tàbí 08160561601. Al-Hikmah Fabrics and Modest Wear ó wà lábẹ́ aláṣẹ àtolùdarí Alájà Hikmat Ọmọbalógun. Ọ̀kín lọ́ọ́ bá wọn láàrin ẹyẹ, kìnìún lọ́ọ́ bá wọn láàrin ẹranko. Òótọ́ níbẹ̀ ni wọ́n ò panirọ́ rárá. Al-Hikmah Fabrics lọ́ọ́ bá wọn aláṣọ. Ṣọ́lé iṣẹ́ ń ta mo fowó ẹ̀sànyà. Al-Hikmah Fabrics and Modest Wear ni ẹ máa ń lọ. Bẹ́ẹ̀ ṣe ń tara ṣàṣà lọ sí Al-Hikmah Fabrics and Modest Wear, iná ò ní tán owó yín. Ẹ níwà kìsà kẹ́yìn aṣọ wáyà fáànà ùmọ̀kánà àlíyà òkè òkè lẹ́ẹ̀máre, ẹ ò ní jábọ́ lágbára Ọlọ́run ọba. Àwọn tí dòde, àwọn tí dòde, àlìkí máa dòde, àwọn tí dòde. Àlìkí máa ní ẹ lọ ẹ́, àlìkí máa ní ẹ lọ wá, oríṣiríṣi aṣọ tó jojúlówó. Àlìkí máa ní ẹ lọ ẹ́, àlìkí máa ní ẹ lọ wá, oríṣiríṣi aṣọ tó jojúlówó.
Abala Mapstar la wà báyìí. Àwọn iléeṣẹ́ tó ń gbé plumbing services engineer and contractor tí wọ́n gbé wọ̀ bí ẹ̀wù, wọ́n ṣe plumbing ní iléeṣẹ́ náà, electrical wọ́n ṣe ń bẹ̀. Nọ́mbà 9A Adémọ́lá Àjàsà Street ni wọ́n wà ní Ọmọlé Estate ní phase 1 lójòdù níkẹjà.
Ilé kẹwọn
Àmì àṣẹ lára àwọn tó ń tì wá lẹ́yìn nìyẹn. Abala wọn la wà báyìí.
Àwọn alálùbáríkà.
Bẹ́ẹ̀ bá sì lè lọ́bẹ̀ẹ́ pé nọ́mbà wọn 08033058825, lẹ́ẹ̀kan sí 08033058825 tàbí 09033044444 4 mẹ́rin, ẹ wá fi méjì parí ẹ̀. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí 09033044442.
Àwọn náà ti gbọ́.
Ẹ pè wọ́n, wọ́n á já yín lóhùn. Nígbà tí obìnrin yìí wọlé, gẹ́gẹ́ bí mo ti ń bá ọ̀rọ̀ mi bọ̀, lóbìnrin yìí bá wọlé o, ló bá lọ ṣe lọmọ ẹ̀ bá ṣe bó ṣe tán ní kó ṣe, ló bá ṣe fún un. Ó fòwò sí nímú, ó fòwò sí lẹ́nu bí òkú tó jẹ́ pé tẹ́ ẹ bá wọlé, kódà omi á bọ́ lójú yín.
Àwọn ò rò pé obìnrin ti lọ.
Wọ́n rò pé ó ti lọ. Bí àwọn arábìnrin ṣe dé báyìí, lọ́ bá wọlé lóòótọ́, lọ́ bá ṣe lọ́rọ́ àwọn lọ́mọ àgbàlagbà ló ń sunkún. Ọmọ kékeré tí o mọ nǹkan ní, "Ah, mọ́mì mi, ẹ kú." Ah, ìyẹn òkú dàkan mọ̀. Ó lágbára. Nígbà tí ìyá wa sùn kalẹ̀ nǹkan tí wọ́n yẹ̀ wò, làwọn ẹ̀ bá pé, "Ó yá, ìwọ sáré lọ pé aláwòrán wa ká ya obìnrin yìí." Wọ́n ṣàbà wọn dárò. Bí kan ṣe bọ́ta nínú wọn tó fẹ́ lọ pa aláwòrán, làwọn alẹ́ wọn bá pé, "Ẹ má dara yín láàmú, kò kú o, ó díbọ́n ni o." Yẹn ní àbí kí ni ń ṣe yín?
Èkélé ní táwọn fi rẹ́ kẹrin.
Ó díbọ́n kẹ̀. Tó bá jẹ́ pé ọ̀gbẹ́ni yẹn tiẹ̀ tún wá lọ ni, àní bóyá torí pé ó pẹ́ níbi tó wà ni.
Bẹ́ẹ̀ni.
Lóbìnrin lọ́gbẹ́ni yìí bá padà pé òun fẹ́ wo ohun tó ń ṣẹlẹ̀, bí ẹni tó ń parọ́ nílò, ẹni tó gbowó ló ń parọ́ ni, bí màmá tó ń parọ́ ni òun fẹ́ mọ̀. Bó ṣe débẹ̀ báyìí, ló bá ṣaṣọ, ló bá jì yẹ́rù àkínní bá.
Èmi ọmọ.
Ìyá Títí ti kú.
Láyéláyé kò lè kẹlẹ̀ bẹ́ẹ̀. Ó kú.
Ìyá Títí kú fífín.
Ó kú ọba tán.
Ló bá lọ pọkọ ẹ̀ jáde.
Ah, yẹ́rù irú kí leléyìí?
Ọ̀rọ̀ burúkú pátápátá gbẹ́ẹ̀ ni o.
Eré àbó òótọ́. Ah, ṣé ó ń díbọ́n ni àbí irú kí leléyìí? Wọ́n máa pè ìyá Títí, ìyá Títí ò máa dáhùn.
Lọ́ba kú lóòótọ́ lóòótọ́.
Ìyá Títí máa kú ló, ó máa kú tóòtọ́.
Lọ́ba tán.
Ah, ah, wọ́n jíjí ìyá Títí tí ìyá Títí ò máa yí ẹ̀wòrán. Wàhálà dé, ìtínà dé, ojú ayé rèé.
Ọ̀rọ̀ ńlá kẹ̀ǹkẹ̀.
Kí ni ká wá sọ pé ó ṣẹlẹ̀ gan-an, Yèrúwà? Ṣé ọkọ yìí ló jẹ̀bi ni, àbí ikú tó mú Yèrúwà lọ ló jẹ̀bi, àbáwọn onínàkó ló jẹ̀bi, àbí yẹ?
Èwo ló fi mo dára, èwo ló fi kan láàrin?
Ọkẹ Yèrúwà kọ, ìyá Títí.
Ẹ̀hìn, àfikọ́ ya gẹ́ ya Títí náà
Bóyá ìyá Títí gan-an ló jẹ̀bi. Ta ló jẹ̀bi gan-an náà nínú gbogbo tó ṣẹlẹ̀? Ta ló lẹ̀bi ọ̀rọ̀ náà?
Ẹ̀yin aráalé kẹrin, nítọ̀dọ̀ tèmi báyìí, nítọ̀dọ̀ tèmi báyìí, téèyàn bá ní parọ́, téèyàn ò ní kéké, ọkùnrin ní lọ́gẹ̀bí.
Yèrúwà ò bẹ̀rù Ọlọ́run.
Bíi ti báwo ni nì?
Kí ló fi jẹ̀bi?
Ọkùnrin lọ́jẹ̀bi. Bó ké sọ̀rọ̀ nì náà ní gbogbo náà mi tí ní tí ń pòpọ̀ kan ọ̀ràn kan, mo ti mọ̀ pé ohun tí ọ̀gbẹ̀yìn ẹ̀ náà nì kéńgbà tó ń lọ gbowó lápò wálé táwọn fi ń ṣe bẹ̀ fóun náà, òun náà kẹgẹ́ ń bẹ̀.
Ẹ ṣé ọkọ òṣojúṣe ẹ ni?
Ojú tiẹ̀ kí ní ke.
Tó dẹ̀ ní kó má lọ gbà á tẹ́lẹ̀.
Kí ni kébó ń jẹ méjì làwọn ń jẹ tẹ́lẹ̀, Ọlọ́run tó wá kẹ́ ọ́ tó di mẹ́ta.
Ọlọ́run tó wá padà kò tún wá rí kankan jẹ mọ́.
Tóun ní àwọn ọ̀dọ́ máa gẹ́, àwọn ọ̀dọ́ máa gẹ́.
Ó dáa, ẹ̀yin aráalé, èmi ò gbà pé ọkọ ló jẹ̀bi o. Ìyá Títí gangan gan tó lọ gbọ́ owó tí ò gbọ́dọ̀ sọkọ ẹlẹ́nu rẹ̀ mi gbà pé ó jẹ̀bi. Ìyá Èrúwà náà kọ́ ló jẹ̀bi, ẹ bá wa dá sí i.
Ẹ̀yin aráalé, ẹ má dáhùn, ọkùnrin ló jẹ̀bi, ọkùnrin láláìda, àwọn èèyàn ẹbú táwọn bá dáyàwó wọn lóko òwò tó ẹ kọ́ lọ́ọ́ yáwó.
Dáadáa tẹ́ ń ṣe làwọn ròyìn sẹ́.
Ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ti bá wa dá sí ètò yìí. Ẹ̀yin náà ti rí nísìnyí wípé omi ọgbọ́n lètò.
Ètò lomi ọgbọ́n. Èè, ẹ̀yin èèyàn wa tẹ́ ń bẹ́ ń lé, ẹ má rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí bí ẹni pé obìnrin yìí ni bóyá ìkẹ̀kẹ́ ló ké sábàbí ikú tó pa ní kéèké, ìkẹ̀kẹ́ ló ké sábàbí ẹ̀. Ó lè jẹ́ pé ọjọ́ ta kọ mọ́bìnrin yìí ní ti pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọkọ̀ sẹ́nì kẹ̀kẹ́ tọ́mọ o, ṣùgbọ́n obìnrin yìí ní gẹ́gẹ́ fúnra alára ẹ̀kẹ́ mọ̀ pé aláfọ́ọ̀fà lòun náà. Tí èèbá kí aláfọ́ọ̀fà ọ̀mọ́rú àkẹ́tọ́ lọ́hún fún ẹ tí ń bẹ lẹ́nu ẹ tó ń gbé kì àwọn tẹ́ ń jọ ń gbọ́ ọ̀dẹ̀ náà, ọ̀mọ́rú àkẹ́tà ń ké náà yàrá táwọn ń gbé kì ọwọ́ à ń fi ikú òfin kéré. À ikú mà ní bíná ayé táwọn yìí bó ṣe dàn tẹ́lù tí ọ̀sẹ̀ ẹni tó fẹ́ kú, wọ́n wá ń fi kú kéré, ikú náà wà bíná ọwọ́ á mú ọ lọ. Ẹ nítorí ogún kòkòrò, ẹ jẹ́ kí ohun táwọn ọkọ yín fún yín kọ́ tẹ́ yín lọ́rùn, ẹ gbà tẹ́ lọ́rùn. Tẹ́lòmí ọ̀bá tí ìrakọ ẹbí kè é gbádùn ayé bá ń kènẹ́wó báyẹn, ẹlòmí ọ̀tọ̀ wà múra góònẹ́wó lọ nítorí owó la ẹ̀ kánmúlé láǹtà ẹ wàá lọ gbá nítorí kẹ́ lè kégura yín lọ. À eléyìí ọkọ̀ gbogbo àwọn obìnrin náà yóò kọ́ wa lọ́gbọ́n ká má máa kégura wa lọ. Àkégù wa pọ̀, àkégù wa pọ̀, ayé sì gbọ́rọ̀ sáwọn ọkọ wa lẹ́nu torí kò sọ́kùnrin kẹ́ tí ó gbà káwọn lọ gbowó kọ́múlé láǹtà. Ẹ já máa ké pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Eléyìí náà omi ọgbọ́n wa ti ọ̀tẹ̀ yìí ó yẹ kókó wa lọ́gbọ́n kárí ẹ̀kọ́ gbámú bẹ́ẹ̀. Ẹ ṣe àdúpẹ́. Abala táwa báyìí ní abala Atram Fashion Designer, àwọn áńgẹ́lì aránṣọ tó ń bẹ ní Ahmadiyya number 1 ní Ìjàyè Òjòkòrò lẹ́kọ̀ọ́. Tẹ́ bá fẹ́ rán aṣọ lóríṣiríṣi, any style tó wù kẹ́ fẹ́ rán, Atram ni.
Tóbìnrin náà ńkọ́?
Kódà Atram arán.
Táwọn máa kọ ìgbéyàwó rẹ̀.
Wọ́n mọ̀ rán, kò sáṣọ tí wọ́n mọ̀ rán.
Tọkùnrin náà ńkọ́?
Wọ́n mọ̀ rán. Tẹ́ tó máa fẹ́ ra aṣọ, wọ́n ń ta aṣọ lóríṣiríṣi ńbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aránṣọ níbikíbi tẹ́ ń kẹ́ wà, ẹ bá ti dé ọ̀dọ̀ Atram ní Ahmadiyya níjàyè, kò sí irinṣẹ́ ìránṣọ tí ò sí ńbẹ̀.
Táwọn ń tà ni.
Wọn ò ta, wọ́n fi ń ṣiṣẹ́ ni.
Àwọn ọmọ
Button holes àti gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ẹ̀yẹn lọ síbẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, ẹ tẹ́tí ẹ gbọ́ kẹ́ ẹ pè wọ́n 08035618750, lẹ́ẹ̀kan sí 08035618750. Ẹ ṣé. Abala tá a wà báyìí òun náà ni abala òwe. Òwe làgbà ọ̀rọ̀.
Òwe lẹ́kìn ọ̀rọ̀.
Òwe lẹ́ṣin ọ̀rọ̀.
Ọ̀rọ̀ lẹ́kìn òwe.
Lẹ́ṣin òwe. Kí lòwe wa tọ̀tẹ̀ yìí?
Òwe wa tọ̀sẹ̀ yìí, ohun àfẹ̀sọ̀mú ni, ohun àfẹ̀sọ̀mú tí ì bàjẹ́, káwọn bá wa parí ẹ̀. Ohun àfẹ̀sọ̀mú yìí bàjẹ́.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ gbédè Yorùbá?
Àwọn bá wa parí ẹ̀.
Ohun àfẹ̀sọ̀mú kì í bàjẹ́.
Bẹ́ẹ̀ kọ́, ọ̀mọ̀wé pa. Ohun táwọn bá fẹ̀sọ̀mú kì í bàjẹ́.
Kì í bàjẹ́, wọ́n ní kì í bàjẹ́. Ẹ̀yin tẹ́ ẹ tún wá gbọ́ ti bí, ohun àfẹ̀sọ̀mú kì í bàjẹ́. Bó jẹ́ kì í bàjẹ́ lẹ́yìn mú, bó jẹ́ kì í bàjẹ́, nǹkan kan náà, ìtumọ̀ kan náà ló fúnra wọn. Ẹ parí ẹ̀, ẹ wá tẹ àtẹ̀jíṣẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀
08170065700.
Lẹ́ẹ̀kan sí i.
08170065700.
Mi bàbá Muhammadu Olúọmọ.
Oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣeun.
Gbogbo wọn làwọn ṣe náwó.
Ẹ ṣé àdúpẹ́. Tí a bá ti ń kọ lẹ́tà tá à ń kọ kọ́má semicolon kọ́má semicolon, tá a tún fi question mark sí, kí ló fẹ́ gbẹ̀yìn ẹ̀?
Ẹ̀yìn Ilé tó yá ni odò.
Full stop. Ilé tó yá ni ẹ̀. Tọkọ̀ bá ròkun tó bá rọ̀ sànkọ́.
Yọ padà sínú ilé ni.
Yọ padà sí lébùté. Ọpẹ́ kàǹkà fọlọ́wọn ọba Elédùmarè, ọba àná, ọba èní, ọba ọjọ́ gbogbo, ọba tó mú wa bẹ̀rẹ̀ ètò tó dẹ̀ tún mú wa rí òpin ètò.
Bẹ́ẹ̀ni. Àdúpẹ́.
Ọlọ́run ọba ò ní fi eléyìí ṣàṣemọ fún wa.
Àkẹ́, àkẹ́.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà, Ọlọ́run ò ní fi eléyìí ṣàgbọ́mọ fún yín lókè èèpẹ̀.
Àkẹ́, àkẹ́, àkẹ́.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa náà. Ẹ̀yin náà ní tiwa, tí ò bá sẹ́yìn ta là wa.
Bẹ́ẹ̀ni.
Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣáà máa gbọ́ wa ní gbogbo ìgbà lóòrèkóòrè. Adúpẹ́ púpọ̀ o. Ọlọ́run ọba ò ní fi eléyìí ṣàṣemọ fún wa.
Àkẹ́ Èdùmàrè.
Orúkọ tèmi ò yí padà, Abíọ́dún Ìlọ náà ni mò ń jẹ́. Arábù Ìṣọ̀lá Mègídà àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ káfàtà làwọn tèmi ń pè mí. Èmi fúnra tara tèmi fúnra mi máa pera mi ní akúrúmáṣe yàn jẹ ẹkùn ọkọ làbákẹ́ méjì pọ̀. Ọmọ oníṣàgá òkú màsí, ọmọ ahéré owó tí ò ní gbàgede. Èmi lọ́mọ abẹ́rẹ́ mẹ́ta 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 ní Ṣàgá nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ ọmọ Yẹ́sùfù bá ń gbóṣe ìlọ̀ ládòdò nípínlẹ̀ Ògùn. Èmi gángan lọ́mọ ìmáàmù àgbà, àrólé kan ṣoṣo tó ń bẹ lágbàáyé. Màmá wípé adúró má ṣiṣẹ́ nínú oore gbà, ohunkóhun tá a bá ń ṣe ẹ jẹ́ ká tẹra mọ́, lọ́jọ́ kan yóò dá o.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àṣẹ Èdùmàrè. Mo ní adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ́ẹ̀ náà lé tẹ̀ ń tẹ́tí gbọ́ wa látàárọ̀. A sì dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó mú wa bẹ̀rẹ̀ láyọ̀, tọ́tọ́ mú wa fi gún síbì kan lónìí pẹ̀lú àṣẹ Èdùmàrè. Àní ìdààmú inú ayé pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mọ́lá máa fèyí kọ̀lọ́ o, àwọn ò sì ní ìlọ̀lọ́ ẹja tó lọ tí ò dénú omi, bẹ́ẹ̀ la ní ìlọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò délé odò. Èkó tèmi ò yí padà bí bá ń ké ń pè mí, èmi náà lọ Láyẹmí Quadri tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Ìyé Èrúwà. Mo máa ń sọ pé mi lọmọ onírọ̀ ọmọ òbélé, èmi lọmọ onírọ̀ ọmọ òbélé, òun lè délé onírọ̀ kí n má fẹja jẹun. Kéékèèké onírò odò làwọn ń gbọ́, àwọn àgbààgbà onírò odò làwọn ń gbọ́. Mo lé mi gẹ́gẹ́ lọ́mọ àríjà gbóngbó tí ń já ní ẹ̀ lérí. Ẹ̀ tó bá bímọ fún wa làwọn máa fọ àdá gé lọ́rọ̀ dànù.
Yé wa.
Ilé bàbá tó bí wa lọ́mọ akọjá àyè ò ní má fi àdá gé wọn náà lọ́rọ̀ dànù.
Èmi kẹ̀.
Lórí lójú irọ́ ńlá ni kò mà nílò pé àtọ́ bá ń sá. Torí òtítọ́ lomi ọ̀yá tóbi, àmọ́ kò tóbi tó tọ̀sà alàgbàlúgbò òkun ló lórí omi. Níbi ká ṣeré bàrú sàtìyẹ ṣe lọ́ọ́ bá o.